Yín là kí, ẹ kú ìkàlẹ̀ o. Ẹ kú ìkàlẹ̀, gbogbo yín là kí, ẹ kú ìkàlẹ̀ o. Ẹ kú dédé wòyí, gbogbo ọmọ Yorùbá, ní oṣù kẹjọ tí a wà yìí. A kí yín lọ́kùnrin, a kí yín lóbìnrin, a kí yín lọ́mọdé, a kí yín lágbà. A kú bí gbogbo rẹ̀ ti ń lọ, a kú bójú ọjọ́ ti rí. Ọlọ́run tó ṣe yìí, a dúpẹ́. Ọlọ́run yẹn náà ní gbogbo nǹkan yé. Òun náà nìkan ni ọba tó mọ gbogbo nínú gbogbo. Òun náà nìkan ni ọba tó lè ṣe gbogbo nínú gbogbo. Bó ti wù kí ọmọ olóore ó jì sí kòtò tó, ẹ̀yin àgbà Yorùbá lẹ sọ wípé ìmọ̀nàmọ́ná àtàná ìmọ́lẹ̀ fọmọ Ọlọ́run. Bẹ́ẹ̀ ni, akíwa gbogbo àwa ọmọ Yorùbá, gbogbo àwa ọmọ aládé, a kú rọ́jú, torí ìrọ́jú lèmi máa pè é. A kú ìrọ́jú, ìrọ́jú ni. Bẹ́ẹ̀ ni Yorùbá ní wípé torogún ìyá ẹni bá ti ju ní lọ, olórúkọ tẹ́lá máa ń pè wọ́n. Torogún ìyá ẹni bá ti ju ní lọ, a máa rọ́jú náà ni. Ọlọ́run á dẹ̀ fún wa ṣe, á débi tí a fẹ́ dé. Bó ti wù kí ọ̀tá ó gbógun tó, bẹ́ẹ̀ náà ni, bó ti wù kí ọ̀tá ó gbógun tó, àwa la máa borí. Torí nígbà tá ò bá ti ru èrò ìkà sọmọlàkejì, nígbà tí ìran Yorùbá ò bá ti sọ wípé ẹni tó lówó kó má nà àwọn tó wà nílẹ̀ títí wọn, tí ìran Yorùbá ò bá ti ní pé ká má gbé ilẹ̀ títí wọn, tó fi jẹ́ pé tí Ọlọ́run fún ìran Yorùbá, ìran Yorùbá jẹ́ ó tẹ́ wọn lọ́rùn. Ọlọ́run gbẹ́dọ̀ jà fún wa. Bẹ́ẹ̀ ni ògbéni níjà tí ń sọmọ rẹ̀ dàjẹ́. Ọlọ́run yà á jà fún ìran Yorùbá o. Ojú wa ló pẹ́ sí. Bẹ́ẹ̀ ni, ojú wa ló pẹ́ sí. Àwọn àgbààgbà Yorùbá ní pé akólòlò sì ń padà bọ̀ wá pé bàbá. Ojú wa ló pẹ́ sí o. Ojú wa ló pẹ́ sí. Akólòlò máa pe bàbá. Ojú wa ló pẹ́ sí. Ojú wa ló pẹ́ sí. Ohun tí ò tó lé ní yóò tó, yóò ṣẹ́kù bó dọ̀la. Ojú wa ló pẹ́ sí. Àwa la máa borí ọ̀tá. Ojú màmá mi Alimont Lọ́ra ayọ̀ awẹ́kọ̀ọ́mà, ẹ ṣe kó àdúró tì wá nígbà gbogbo. Ojú ò ní tì yín, bẹ́ẹ̀ ni ara ò ní ní yín, ẹ ní mọ̀ nira o. Ẹ bá wa subscribe sórí YouTube channel wa, a wà lórí YouTube náà lọ́wọ́lọ́wọ́. Ojú ò ní tì yín láṣẹ Olódùmarè. Bẹ́ẹ̀ ni, a tún fẹ́ sọ̀rọ̀ fún àwọn àgbààgbà ilẹ̀ Yorùbá. Bóyá wọn ò mọ tó kàn nínú ìrìn àjò wọn ni, bóyá wọ́n dẹ̀ mọ tó kàn, ṣùgbọ́n ẹ̀rù àwọn Fúlàní, bóyá ẹ̀rù àwọn Fúlàní ló ń bà wọ́n. Tó bá dẹ̀ jẹ́ pé ẹ̀rù àwọn Fúlàní ló ń bà wọ́n, káwa tètè sí wọn ní gbẹ́rẹ́ ìpàkọ́. Ṣe gbọ́ mi mà? Káwa tètè sí wọn ní gbẹ́rẹ́ ìpàkọ́ pé ohun tó ń bọ̀ ńlẹ̀ yìí, ṣọwọ́ Yorùbá máa ká. Bẹ́ẹ̀ ni, ìjábìrà wa léèrè pé igi oró tí Tinubu ń gbìn lẹ̀ yìí, ṣọwọ́ Tinubu gan fún ara rẹ̀ máa ká. Ìbéèrè ni tí ò fàjà. Ohun tó yẹ ká béèrè ni, torí wípé ó ń bọ̀, ó ń bọ̀. Ẹ̀yin àgbààgbà ilẹ̀ Yorùbá lẹ sọ wípé àwọn là ń dẹ́ẹ̀dẹ́, ṣùgbọ́n láyé àtijọ́ àwọn ò lè mú fóun tó wà ńlẹ̀ yìí, torí a gbẹ́dọ̀ ṣe ọ̀pọ̀lọpọ̀, a gbẹ́dọ̀ lo ọ̀pọ̀lọpọ̀ làákàyè, a dẹ̀ gbẹ́dọ̀ lo ọ̀pọ̀lọpọ̀ ọgbọ́n, torí ó ti ń débi tí ológun ti gbé ń sà ara òrókùn, ara òró ẹdìyẹ. Mo ka ìròyìn kan lénìí tí ìkan nínú àwọn àgbààgbà Fúlàní, ìkan nínú àwọn àgbààgbà lókè ọ̀yà sọ pé lọ́hùn pé ohun tí Tinubu fẹ́ ṣe yẹ kó má try ẹ̀, kó fẹ́ kógun lọ sí Niger Republic, pé ṣé kò mọ̀ pé extension north ní Niger Republic jẹ́? Extension north ní Niger Republic jẹ́. Ìyẹn ni pé bí Yorùbá, tí Yorùbá náà bá fẹ́ ṣe, a lè sọ pé Benin Republic extension Yorùbá náà ni, torí pé Yorùbá ló wà ń bẹ̀, Yorùbá náà sọ ń bẹ̀ pé kí Tinubu má dánwò, kó má dánwò láṣà kó fẹ́ kó lógun lọ́bẹ̀, kò kàn án.
Extension àwọn North ní ibẹ̀ yẹn jẹ́, ní Niger Republic jẹ́. Tinubu dẹ̀ ń fún wọn ní ọjọ́ 7 láti lè tú, láti lè president àfogún ológun sọ̀rọ̀ bíi títí ẹ̀ láti lè gbàjọba fún padà. Ọmọ Yorùbá dẹ̀ ń jìyà. Tinubu ò lè sọ̀rọ̀ kó fún wa lọ́jọ́ 7 pé ẹ má wọrí, kó tó tọjọ́ 7 òun bá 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 ló máa ṣẹlẹ̀. Ẹ má gbàgbé ní ọjọ́ tí Tinubu gba ẹ̀kú dà ló ti yọ sọ́sídì tí gbogbo ẹ̀ dàrú, tán bẹ̀rẹ̀ sí ń fowó kówó epo. Ìyẹn ni wípé Yorùbá wípé ojú tó bá máa bá ní kalẹ̀ kì í tààrọ̀ ṣìpín. Ojú tó bá máa bá ní kalẹ̀ wọ́n ní kì í tààrọ̀ ṣìpín. Àwa ní ká wá dìde gẹ́gẹ́ bí ojúlówó ọmọ Yorùbá, ká pariwo lé Tinubu kó fi Sunday Ìgbòho lọ́rùn lẹ̀. Tí Tinubu bá lè lọ ọjà pé kán fi president Niger Republic kán dá padà sórí ipò, ẹja bíléèrè, ṣé ó ń jà fún ẹ̀tọ́ Niger Republic ni? Ṣé Niger Republic ló yàn án gẹ́gẹ́ bí olórí wọn? Àwọn ènìyàn láwọn ò fẹ́ èèyàn mọ́, ìwọ ní dandandan àfi tán bá ṣe, ìwọ dẹ̀ rí òtúlé ara ẹ ṣe, ilé dẹ̀ ń ṣàìsàn. Ẹni tó tún ní kókó ń gbà wá lọ́wọ́ àwọn agbénipa, ẹni tó ní kó ń gbà wá lọ́wọ́ àwọn tó sọ wípé ìyà ní Yorùbá máa jẹkú, Tinubu gan jẹ́ kan nínú àwọn tó gbógun tì í. So ohun tó yẹ kó yé wa ni ká tètè mọ ohun tó yẹ ká ṣe. Mo ṣe program kan lánàá pé igi àfòmọ́, ohun tí èmi àti ẹ̀yin jọ máa pawọ́ papọ̀ tá a máa gé dànù, ọ̀nà tí ìran Yorùbá fi lè ní òmìnira nìyẹn. Ẹ ti rí i pé irú ìró ní ìborùn, olè ń kọ́fà olè, ajínigbé ń kọ́fà ajínigbé. Torí Tinubu gan mọ̀ pé òun ò ní ètò rere lẹ̀, ó mọ̀ pé ọ̀nà tó ń gbà wọbẹ̀ kì í ṣe ọ̀nà tó tọ́, ó dẹ̀ mọ̀ pé àwọn tó yí nǹka ògbólógbòó olè ni wọ́n, tóun ò bá ṣe ìfẹ́ inú wọn àti rí ọ̀nà lọ́ máa le. The Yorùbás, ẹ já dìde ká gbára wa, ẹ já dìde ká pariwo létí Tinubu lórí. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ sọ wípé ọmọ ẹni ò lè ṣèdí bẹ̀bẹ̀ rẹ̀ ká fi ìlẹ̀kẹ̀ sídìí ọmọ ẹlòmíì. Èmi gẹ́gẹ́ bí ẹnìkan mò ń expect àwọn ọba ilẹ̀ Yorùbá kán kó aṣọ wọn sọ́rùn, kán gba Àbújá lọ, fi Sunday Ìgbòho lọ́rùn lẹ̀. Ṣùgbọ́n owó ti gba òtítọ́ lẹ́nu wọn. Àwa ní ká má gbà fún wọn, torí pé wọn ò fẹ́ kí àwa tí a jẹ́ aláìní kó mí, wọn dẹ̀ fẹ́ kí àwa náà ó gòkè, wọn ò fẹ́ kí ìran Yorùbá orí ayé gbé. Mo ti máa ń tẹnu mọ́ dáadáa pé a dá Nàìjíríà kalẹ̀ láti máa gba Yorùbá ní ìkó lórí. A dá Nàìjíríà kalẹ̀ fún ìṣubú ọmọ Yorùbá. Ẹni bá mọ ìtàn tó bá àgbà rìn, tó béèrè ọ̀rọ̀ lọ́wọ́ àwọn àgbà, wọ́n á sọ fún yín pé ìṣẹ̀dálẹ̀ Yorùbá ìṣẹ̀dálẹ̀ tó dára tó lógo ni. Wọ́n á sọ fún yín pé ìṣẹ̀dálẹ̀ Yorùbá ìṣẹ̀dálẹ̀ tó wuni ni, tí ọ̀dà Áfíríkà ìkúdí àwọn òyìnbó ń gbà yẹn lọ́wọ́ tán ń wá ọ̀nà láti máa gbé lọ́dọ̀ wa, láti máa bá wa ṣe business papọ̀. Ṣùgbọ́n lójijì ń gbogbo dàrú. Lánàá mo fi kíkẹ́ wọ̀nyí pé igi àfòmọ́ òun rèé, tó bá wà lára igi ó máa ń gbògo ológo ni. Àfòmọ́ ò ní gbòǹgbò. Bẹ́ẹ̀ bá gbin àfòmọ́ lẹ̀, ó máa gbẹ́ńbẹ̀ ni, torí pé kò ní gbòǹgbò. Àfòmọ́ máa ń ba ògo igi oko jẹ́ ni. Àfòmọ́ máa ń gba èrè eléré ni. Mo sọ fún yín pé màá padà wá láti wá fi wọ̀nyí. Ní àná ẹ rí wípé ewé ẹ̀ gbẹ́gbẹ́gbẹ́ ló ṣe, torí pé ó rí ògo ológo lò, torí pé ó rí oúnjẹ olóúnjẹ jẹ. Igi mo fi igi ẹ̀wọ̀n yín lánàá, igi tí mo ti já lórí ẹ̀, igi yẹn ti gbẹ, kò sí ewé kankan lórí ẹ̀, ṣùgbọ́n òun fi gbogbo ewé ẹ̀ ṣọ̀ṣọ́. Ṣe rí báyìí pé ewé ẹ̀ ti ń gbọ̀n dànù lẹ́nu àná, ó ti rọ́. Ìyẹn ni pé kò ní agbára mọ́. Ìyẹn ni pé kò ní agbára mọ́. Bẹ́ẹ̀ ni ogun tó ń ja Yorùbá tá a rò pé ó ní agbára, kò ní agbára. Tèmi àtẹ̀yìn bá ti dìde, Pé we did not belong to Nigeria, torí Nàìjíríà ò sun omi re fún wa mú, Nàìjíríà ò gbèrò re fún wa. Ìdààmú lọ́tún, ìdààmú lósì. Ṣẹ́rí bí mo ṣe mú ẹ? Ṣẹ́rí, ó lágbára lánàá, gbogbo ewé ẹ̀ ló ń gbọ̀n lẹ̀ o. Ṣẹ́rí, gbogbo ewé yẹn ti gbọ̀n lẹ̀ torí pé kò rí omi mu. Ọjọ́ kan nìyẹn o, ọjọ́ kan tí ò rí omi mu, ẹ̀rí pé ó ti rọ, torí pé mo gbé ogun tì í, mo jábọ́ níbi tó ti ń jẹ oúnjẹ olóúnjẹ, tó ti ń gbà ògo ológo lò. Ògo wa ní Nàìjíríà ń gbà lò. A sọ fún yín, ẹ̀yin tẹ́ sọ wípé Yorùbá ló kàn, èmi dìídì sọ fún yín pé tí Tinubu bá débẹ̀, tí ẹ máa wọ̀sì ju ti Ọbásanjọ́ lọ. Pé tí Tinubu bá ní intention láti ṣe ohun tó dáa, àwọn tó wà lẹ́yìn, àwọn ọ̀gá ẹ̀, àwọn master ẹ̀, they will not allow him to perform. Ìlù tán bá lù fún Tinubu ló máa máa jó, orin tán bá kọ fún Tinubu ni ó máa máa gbè. So kí làbùrù àbùrọ̀ máa tanra wa jẹ fún? Bí àfòmọ́ ṣe lágbára tó, tó máa ń ba igi oko jẹ́, tó máa ń pa àgbẹ̀ lẹ́kún, tí ò ń jẹ́ kí àgbẹ̀ ó jèrè, tó máa ń jẹ́ kí àgbẹ̀ ó ṣiṣẹ́ kó pòfo lórí iṣẹ́ ẹ̀. Ṣe rí pé ewé ẹ̀ gbogbo mo ṣe ń rí ẹlẹ́wé yẹn ń gbẹ̀jẹ̀ ló ń gbọ̀n bọ́lẹ̀? Ṣe ń gbọ́? Ṣe ń rí? Ọjọ́ kan nìyẹn tó bá máa tọ́ lára yìí, gbogbo ewé yìí á ti re kúrò lára ẹ̀. Àṣé kò lágbára tábà ti lè mú kò lára igi. Bẹ́ẹ̀ ni ogun tó ń ja Yorùbá, bẹ́ẹ̀ ni ìyà tó ń jẹ Yorùbá lọ́wọ́lọ́wọ́. Wọ́n máa máa gbógun ti Yorùbá ni. Mo ti sọ dáadáa, ohun tó yẹ kí gbogbo wa máa pariwo ni pé fi Sunday Igboho lẹ̀. Either you believe in Yorùbá nation or you did not believe in Yorùbá nation, ẹ pariwo, ẹ gbé embargo burúkú tí Nàìjíríà gbé lórí Sunday Igboho, ẹ gbé kúrò, torí Gumi rìn bó ṣe wù ú. Wọn bí Tinubu dáa. I challenge Tinubu kó declare Gumi wanted lẹ́nìí, tí tó bá máa dọ́là tí wọ́n bá nígbàjọba lọ́wọ́ ẹ̀. Mo challenge ẹ̀ kó ní ìsókè aṣẹ́kì gbogbo record àwọn tí àwọn Boko Haram ti pa o. A rí wípé Tinubu, Gumi ló agbẹnusọ wọn tó ń gbowó ransom tó ń gbà kiri. So Gumi ní ọ̀rọ̀ láti ṣàlàyé fún wa. Wọn Tinubu gan òní kò tiẹ̀ ní dárúkọ ẹ̀, ó tún máa welcome Gumi nínú fìlà gẹ́gẹ́ bí one of the special, bí special guest ni, torí ó mọ̀ pé tó ń bá fọwọ́ kan tó ń Gumi, gẹ́dẹ́gbẹ́ ọ̀gbìnà, torí ó mọ̀ pé tó ń bá fọwọ́ kan Gumi, iná máa ràn. Agbẹnipa nìyẹn o, agbẹnusọ fún àwọn agbẹnipa. Ọ̀pọ̀lọpọ̀ àwọn tó ń gbé èèyàn pa tá a mọ̀ ní Boko Haram, Miyetti Allah, tí àwọn army láwọn mú gbà yẹn lọ, wọ́n ti dà wọ́n sínú army, wọ́n ti dà wọ́n sínú ọlọ́pàá. They are everywhere they go with AK-47 tí kẹ́kẹ́ kan ò gbẹ́dọ̀ gbin, tí kò sẹ́ni tó lè sọ̀rọ̀. Ó yẹ kí àwọn àgbààgbà ilẹ̀ Yorùbá lè béèrè pé kí lè rè ìdí tí ẹ fi declare olóyè Chief Sunday Igboho wanted? Kí lè ṣe? Ṣé ẹ ní record pé ó pààyàn ni? Ẹ̀yin lẹ lọ pààyàn ńlẹ̀. Wáyé tí Tinubu ò lè free ẹ̀? Ẹ̀yin Yorùbá tẹ́ sọ wípé Tinubu gangan gangan ni bàbá yín, ẹ̀yin Yorùbá tẹ́ sọ wípé Tinubu ló lè ṣe é, tẹ́ torí ẹ̀ tẹ́ mú àwa kan ní ọ̀tá, tá a dẹ̀ ń sọ fún yín pé ọ̀nà àbáyọ nínú ogun tí Yorùbá wà yìí, ogun tó fò mọ́ wa gẹ́gẹ́ bí àfòmọ́ yìí, ogun tó fò mọ́ wa gẹ́gẹ́ bí àfòmọ́ yìí, gbogbo èrè oko tó yẹ kí àgbẹ̀ lò, òun ló ti fi ṣe fúláwà tí ò wúlò, pé ká sowọ́ papọ̀, kájọ já bọ́ọ̀lẹ̀, ká sowọ́ papọ̀, kájọ gba ògo wa padà. Gbogbo iṣẹ́ rere táwọn bàbá wa ti ṣe tí ò yẹ kí ọmọ Yorùbá kan máa ráhùn pé kò síṣẹ́, tó yẹ ká máa tẹ̀síwájú, ká máa tinú ògo dénú ògo, ká máa ti ìpele wọnú ìpele.
Ṣùgbọ́n lónìí, torí pé a ti kọ́ ẹran mérò, ṣùgbọ́n lónìí, torí ohun tí ò yé wa, wọ́n ti fi dà wá láàmú, wọ́n ti fi ṣe wá báṣabàṣa, wọ́n wá dorí wa kodò, wọ́n dorí gbogbo nǹkan rú mọ́ ìran Yorùbá lọ́wọ́. Adẹ̀dákẹ́. Ọ̀pọ̀lọpọ̀ inú wa sọ wípé ẹjá gbà fọlọ́run. Ṣé ìpè Ọlọ́run leléyìí? Ṣé Ọlọ́run ló ṣe wá bẹ́ẹ̀? Ẹjá bira wa léèrè, ṣé Ọlọ́run ló ṣe wá bẹ́ẹ̀, àbáwa fúnra wa la ṣe ra wa bẹ́ẹ̀? Please, we need answer. Ṣé Ọlọ́run ló ṣe wá bẹ́ẹ̀, àbí àwa fún ara wa la ṣe ra wa bẹ́ẹ̀? Torí wọ́n ní ìwọ yóò mọ òtítọ́, òtítọ́ yóò ṣe kí ni? Yóò sì sọ ẹ́ di òmìnira. Yorùbá mọ òtítọ́, but we refuse láti jẹ́ kí òtítọ́ yẹ kó sọ wá di òmìnira. Tí àwọn àgbààgbà ilẹ̀ Yorùbá bá láwọn ò mọ̀ pé òtítọ́, ọ̀nà òtítọ́ kan tó kù fún wa ní pé ká ní orílẹ̀-èdè wa, irọ́ ló wà ń díẹ̀. Àwọn àgbààgbà ilẹ̀ Yorùbá, tẹ́ bá ń gbọ́ tó máa sọ wípé one Nigeria, one nation, owó náà wá ń bẹ̀, torí pé àwọn náà fẹ́ jẹ owó. Wọ́n mọ̀ pé kò sí ọ̀nà àbáyọ nínú Nàìjíríà mọ́. Wọ́n mọ̀ pé tá a bá sọ pé orílẹ̀-èdè ti tán, Nàìjíríà ti tán. Ìwà tí Abacha wù ní ọjọ́ wọn àná, ìwà tí Babangida wù ní ọjọ́ wọn àná, tá à ń pariwo àwọn adára níta má dára nílé. Ẹ ṣé bàbá mi, lóòótọ́ ni Mr. Tony Talk Show, àwa fún ara wa la ṣera wa bẹ́ẹ̀. Àwa dára níta má dára nílé. Wọ́n dára níta, ṣùgbọ́n wọn ò dára nílé. Tí ìkankan bá ṣẹlẹ̀ ní Africa country, àwọn ìjọba tó bá wà ní orílẹ̀ Nàìjíríà wọ́n á ti gbéra, wọ́n á lọ rescue wọn, wọ́n á tún kówó tí àwa tá a wà nílé gan tá àti ìrí owó náà, torí pé wọ́n ń wá ojú rere àwọn yẹ pé tí wàhálà bá ṣẹlẹ̀, wọn àwọn náà lè ríbi sá lọ. Àwa dẹ̀ ń jìyà. Ẹni tó lọ́kọ́ ó ń jìyà, ó ń fọwọ́ roko. Ìgbé ayé tí Nàìjíríà ń gbé nìyẹn. Èrè ìdí tá a fi ní pé kẹ́ jẹ́ kí Yorùbá ó kúrò nínú wọn, kán yé fi Yorùbá yáwó mọ́, kí Yorùbá yé gbégbé ayé ìgbé ayé ìnira mọ́, kí Yorùbá ẹgbọ́n náà ẹjá bira wa léèrè, kí ni ohun tí Nàìjíríà fún wa ní ìrọ̀rùn tí àwọn àgbààgbà wa fi ní pé dandan dá gbọ́dọ̀ kó sínú Nàìjíríà? Ẹ̀ṣẹ̀ wo lọ́mọ Adéyẹmọ ṣẹ̀ tí àwọn àgbààgbà Nàìjíríà fi ní pé kó mórí wá kó mọ́rùn wá? Torí kó sọ wípé ẹ má pa wá ní. Ní ìgbà kan ní 2021, orú ibi tí mo dúró sí, mi ò ní lè dá dúró síbẹ̀, èmi nìkan mo wà ní gbogbo àdúgbò yìí. Ìbẹ̀rù pé Fúlàní máa tó dé, tí Fúlàní bá yọ sí mi lẹ́yìn, ta ló máa gbà mí? Ibi táwọn ènìyàn wà, a lọ sí ìlú kan bí aago bíi 6 náà pé wá pé ẹ gbà wá o, ẹ gbà wá o, wọ́n ti dé o, wọ́n ti dé o. Ìgbà tá a máa sáde lu inú ìlú ọ̀hún, àwọn Fúlàní tá a bá ń bẹ̀ àti màálù wọn, wọ́n population wọn ju gbogbo ìlú yẹn lọ. Population wọn ju gbogbo ìlú yẹn lọ ní ìgbà kan nìyẹn. Ṣùgbọ́n nígbà tó lóye Sunday ọmọ Adéyẹmọ jáde síta as a saviour, Ọlọ́run ń lò ó pé ẹ má pa àwọn èèyàn mi mọ́, ó dìde. He was from Ìbàràpá, I'm from Èkìtì. Ó wá Èkìtì, ó wá Oǹdó, ìlú wo ló, state wo ló wà ní ilẹ̀ Yorùbá tọ́mọ Adéyẹmọ òde tí ò dẹ̀ sẹ́ni tó gbowó fún? Ariwo tó ń pa náà ni ẹ má pa àwọn èèyàn mi mọ́, ẹ má pa àwọn èèyàn mi mọ́. Ẹ ẹ̀dẹ̀ lè rí níbi tá ti rí picture pé Sunday Igboho gbé AK-47 dání, tàbí Sunday Igboho bẹ́ orí èèyàn. Àwọn tó bẹ́ orí ènìyàn nínú Nàìjíríà, wọ́n rìn, wọ́n yan falala falala, torí pé wọ́n sọ fún wa pé àwọn làwọn ní orílẹ̀-èdè wọn, torí pé wọ́n sọ fún wa wípé they are the owner of the country.
Òun ló jẹ́ kí àgbà Fúlàní yẹn sọ wípé Tinubu ò gbẹ́dọ̀ gbé ogun lọ sí Niger, torí pé extension north ni. Tó bá ti dá, tó bá ti kógun ja north, tó bá ti kógun ja Niger, ó kógun ja àwọn náà. Yorùbá, ṣùgbọ́n Yorùbá lè, Tinubu lè kógun ja Yorùbá. Ẹni tó ní ká má pa Yorùbá, Tinubu lè gbógun tì í, àbí bẹ́ẹ̀ kọ́? Kálágbára ẹni kó má gbàgbé ọ̀la. Alágbára lè dọ̀lẹ lọ́jọ́ ọ̀la. Alágbára ẹni kó má gbàgbé ọ̀la. Ipò àdánwò ní ipò. I want all of you to always remember Troy Iseribe. Ẹ bá mi lọ sórí YouTube channel Bàbá Èkìtì, ẹ rí mi ń bẹ̀ náà, mo wà lórí YouTube channel. Alágbára ẹni kó rántí wípé ọ̀la ń bọ̀. Ní ilẹ̀ Yorùbá, bí Yorùbá ṣe tóbi tó, ẹ lọ wo gbogbo àwọn ààrẹ ọ̀nà kakanfò tá a ti jẹ ní ilẹ̀ Yorùbá, kò sílẹ̀ tó dìde láti gba ìran Yorùbá kò nínú ìgbèkùn. Ẹ wo gbogbo Báṣọ̀run, Balógun tá a ti jẹ ní ilẹ̀ Yorùbá, mélòó nínú wọn ló dìde pé ìyà ò gbẹ́dọ̀ jẹ Yorùbá? Mélòó nínú wọn ló dìde pé àwọn ṣetán láti gbọ́n ìyànà lára ìran Yorùbá? Di Ògèdèngbé Agbógungbòrò dìde fún ìran ẹ̀. Di Èkìtì parapọ̀, wọ́n dìde fún ìran wọn lẹ́kìtì. Di Lísàbí, ó dìde fún ìran rẹ̀ lẹ́gbàá. Wọ́n kọ̀yà fún ìran wọn ni, kì í ṣe gbogbo Yorùbá. Ṣùgbọ́n ọmọ Adéyẹmọ dìde láti kọ̀yà fún gbogbo ìran Yorùbá, láti kọ̀yà fún gbogbo ìran Yorùbá. Bóyá tí ọmọ Adéyẹmọ ò bá jáde nígbà tó jáde yẹ, kì í ṣe pé bóyá Fúlàní á ti fẹ́ pa gbogbo wa tán, torí ọwọ́ tó gbé jáde, ohun tó wà lọ́kàn wọn ni pé kẹ́sà capture Yorùbá gúnmi, kán dẹ̀ pa gbogbo wa lọ́wọ́ kan ṣẹ́mú, kán dẹ̀ pín ilẹ̀ wa. Ókè, ẹ̀yin tẹ́ ẹ wá láti bíbà yìí, ẹ mú Èkìtì, ẹ mú Oǹdó, kán bẹ̀rẹ̀ kán wá sọ ilẹ̀ Yorùbá di iṣẹ́ àgbẹ̀ tí wọn ò fún wa lórí ọ̀fẹ́ láti ṣe. Káwọn wá nígbà tó mọ̀ pé ibì kan wà lẹ́kìtì mi báyìí, tẹ́ bá dé Adó Èkìtì, tẹ́ fèsì pé ẹ ń lọ sí ìlú Mọba ní ọ̀nà pólì, tẹ́ bá ti kọjá yunifásitì Bàbá Afẹ́ Babalọ́lá, both left and right, gbogbo tòmátò tó gbé ń bẹ̀, watermelon tó gbé ń bẹ̀, ẹ̀wọ̀n Fúlàní ló gbìn. Tẹ́ bá ti kọjá àwọn junction àwọn àmì yẹn, ọwọ́ ọ̀tún àtọwọ́ òsì, ẹ ti rí wọn tó gé kó lọ ńbẹ̀. Nígbà tá a lórí ọ̀fẹ́ àti báwọn kan sọ̀rọ̀ ńbẹ̀, wọ́n ní kò sẹ́ni tó fún wọn nílẹ̀ ńbẹ̀. Akàdédé rí wọn, wọ́n kó jọpọ̀ ni wọ́n dẹ̀ ń gé oko lọ ńbẹ̀. Wọ́n bẹ̀rẹ̀ sí kí tòmátò mọ́ bọ́lẹ̀ ńbẹ̀. Nígbà tó rí pé kò ní ìdí pé wọ́n ṣẹ̀ wá lọ mú awówó fertilizer kiri, ó torí ẹ̀ tó fi gbógun tì wá nìyẹn. Ṣùgbọ́n àwọn tó jẹ́ àgbààgbà ilẹ̀ Yorùbá, wọ́n rí, wọ́n dẹ̀ rí, wọ́n ṣe bíi pé wọ́n ò rí ni. Òun lọ̀rọ̀ yẹn ṣe ń dùn mí fún àwọn ọba ilẹ̀ Yorùbá. Màá tútù sọ lénìí, àwọn ọba ìgbàanì wọ́n gbéra wọn kalẹ̀ láti secure, to provide security fún ìran tó jọba lé lórí ni. Ṣùgbọ́n àwọn ọba tòde òní, pátí la rí wọn sí. Ààbò ara ìlú ò jẹ́ wọ́n lógún. Ẹni àmọ̀rí ìbá àkú lọ̀rọ̀ wọn. Tá má ti jọba tọ́tọ́ ṣe bí oṣù bíi 6, ẹ lọ ṣàṣà lọ rí àwọn ọba yẹn, ẹ lè rí olórí wọn láàfin. Olórí tí wà l'Amẹ́ríkà. Bí wọ́n fẹ́ ṣe nǹkan kan tó wà important nílùú lólórí tó máa dé. Tó bá dẹ̀ ti parí ẹ̀ tán, wọ́n á ti lọ. Àwọn gan mọ̀ pé ìlú ò safe. Wọ́n mọ̀ pé ìlú yẹ, orílẹ̀-èdè yẹ ò safe. That is why they did not bother. Ọ̀pọ̀lọpọ̀ nínú wọn ò bìkítà, bìkínà pè ní bìkítà. Ẹni àmọ̀rí ìbá kú ni. Èmi àti ẹ̀yin la máa sọ wípé alúbàtà ìdarin. Èmi àti ẹ̀yin la máa sọ wípé ó tó gẹ́.
Ẹ fi wá lọ́rùn lẹ̀. Iṣẹ́ táwọn bàbá wa ṣe lẹ̀, wọ́n ti parẹ́ mọ́ wa lọ́wọ́. Ọ̀nà táwọn bàbá wa rìn lẹ̀, wọ́n ti sọ di igbá aṣálẹ̀ mọ́ wa lọ́wọ́, tí ò sẹ́ni nínú wa tó lè sọ wípé nǹkan báyìí la dogun. Bẹ́ẹ̀ àwọn bàbá wa dẹ̀ fi gbogbo ara ṣiṣẹ́ torí títí wa. Àwọn bàbá wa fi gbogbo ara ṣiṣẹ́ kí irú àwa yìí má bàa jìyà. Àwọn bàbá wa fi gbogbo ara ṣiṣẹ́ kí ara kó bàa lè tu ìran Yorùbá. Àwọn bàbá wa fi gbogbo ara ṣiṣẹ́ kí ìgbẹ̀yìn wa bá lè ládùn, kó bá lè lóyin. Kí ló dé tí Yorùbá wá bára wọn nínú ìpọ́njú lénìí? Kí ló dé tó fi jẹ́ pé ìpọ́njú ni Yorùbá fi ń lògbà? Ẹ jẹ́ á bira wa léèrè, torí àwọn tá a gbé sí ipò aṣíwájú, ìgbé ayé wa ò kò jẹ́ nǹkan kan lójú wọn. Ọ̀rọ̀ wa dàbí ẹni àmọ̀rí ìbáàkú. Ọ̀rọ̀ wa dàbí ẹni àmọ̀rí ìbáàkú. Níjọ́ wo la fẹ́ bọ́ nínú ilé ìtawà yìí? Nígbà tí wọ́n mú olóyè Sunday Ìgbòho sí Kútọ́nù, tí ò sí àwọn àgbààgbà ilẹ̀ Yorùbá kan tó lè dìde, ṣé tó bá tún dọ̀la àtúrẹ́ lòmíì tó máa gbèjà Yorùbá? Gbogbo ọ̀pọ̀lọpọ̀ tí gbogbo wa fi ń ṣeré yìí, ń tó máa lẹ́yìn ni láńlẹ́yìn lórúkọ ẹ̀. Nígbà tó bá yẹ kí Yorùbá rí aláàánú, tá a bá wá rí aláàánú mọ́. Ìjọ tí mo sọ wípé àwọn ọba ilẹ̀ Yorùbá, 95 of them, ìgbà àtànágbé, ẹ wá wo bọ́n ṣe ń ṣèpè. Ẹlòmíì àpè mi àbí àkè èpè mọ́lẹ̀. Mẹ̀mí náà dẹ̀ sọ fún yín pèsà, èmi ò mọ̀ bóyá ọba ni yín o, bóyá wá láti ìdílé ọba o. Bewúrẹ́ bá bojú wẹ̀yìn, á fèpè fẹ́lẹ́pè. Ẹ gbọ́ sí àwọn ọba yóò gbégbá ta. Àwọn tó yẹ kó dìde pé this is cheating, ìrẹ́jẹ lélẹ́yìí, ìyànjẹ lélẹ́yìí. Gumi rìn ó yan fandafanda. So Nigeria can protect assassin tó pa ènìyàn, ẹni tí ò lẹ́ṣẹ̀, ẹni tí ò jà wọ́n lólè, tádé dédé mú mọ́lẹ̀, tádé pa wọ́n. So Nigeria can protect them. So Nigeria can protect armed robbers, àwọn kidnappers tí mọ́tò dédé máa lọ lójú títì, tá dẹ̀ block wọn, wọ́n á dẹ̀ kó wọn wọgbó, wọ́n á dẹ̀ máa demand fowó. Ènìyàn ká dẹ̀ lọ sọ́dọ̀ gọ́ọ̀mẹ̀ntì, á dẹ̀ lọ gba owó, á dẹ̀ lọ kó lé àwọn yẹn lọ́wọ́. Ẹ gbọ́ ńgbà tí wọ́n pa bàbá wa yìí ni Owólabí, wọ́n ń sọ fún wa wípé tí owó ẹ̀ bá dé ₦5, àwọn ò ní release ẹ̀. Wọ́n látàgbà tó gbowó tán, ẹni tó lọ gbé owó fún wọn, wọ́n pa máa yẹn, wọ́n pa ọlọ́kadà. Sokoto kọ́nà ti pa o, Kaduna kọ́nà ti pa o, kì í ṣe Sàfàrà o, ilẹ̀ Yorùbá ni o, ilẹ̀ bàbá ẹ̀ ni o, ìlú ẹ̀ ni o. Ògbómọ̀ṣọ́ náà ti mú o. Pé ọmọ wálé wá dá ilé iṣẹ́ lẹ̀ ni o. Wọ́n sọ Yorùbá di gbọ́ èèwọ̀ fáwọn ọmọ onílùú. So kí ló dé tí Tinubu tó yá Tinubu lára láti yọ subsidy, tí ò yá lára láti release olóyè Chief Sunday Ọmọdéyẹmọ Ìgbòho, ẹni tó dúró fún ìmẹ̀kúnnù wípé ẹ má pa wá? Bóyá kí Ìgbòho ò bá jáde síta, ambition to become a president tí Tinubu ní, bóyá àwọn Fúlàní ìbá ti pa wá tán, bí àwọn bá ti pa wá tán. Ọ̀pọ̀lọpọ̀ nínú yín là ń sọ fún yín gbà yín lọ́hùn pé Tinubu kọ́ ni solution wa. Ẹ rí wa gẹ́gẹ́ bí ọ̀tá, ẹ rí wa gẹ́gẹ́ bí aláìmọ̀kànmọ̀kàn, ẹ rí wa gẹ́gẹ́ bí elébi. Ọ̀pọ̀ tẹ̀ sọ fún wa pé ìyà tó ń jẹ wá ò jẹ́ ká gbọ́n mọ́. Mo dẹ̀ ní bẹ́ẹ̀ ni, ìyà ń jẹ wá lóòótọ́, ṣùgbọ́n àwa rí wípé ọ̀nà àbáyọ kúrò nínú ìyà, kúrò nínú ìpọ́njú ní pé ká ní orílẹ̀-èdè wa. Àwa rí wípé ọ̀nà àbáyọ láti lè di olómìnira, tèmi á lè ní àṣẹ lórí ilẹ̀ tí bàbá mi Tẹ́yìn náà lè ní àṣẹ lórí ilẹ̀ bàbá yín, ẹ lè dábìrà tó wù yín. Pé òun ni Sunday ọmọ Adéyẹmọ jáde fún, pé ẹ má pa àwọn ènìyàn mi mọ́, ẹ má ṣe àwọn èèyàn mi ní jàǹbá mọ́, pé òun lọmọ Adéyẹmọ jí dìde tó jẹ́ dìde fún. Tí ọmọ Yorùbá ẹgbẹ́ ẹ̀dẹ̀ wà náwó mu. Let us say the reality. Bá a wí, a máa kú. Àwọn tó wá mú Sunday, tó wá àtàkì ilé Sunday Ìgbòho, Yorùbá ni. Àwọn Yorùbá ni, Yorùbá nítorí ìjẹkújẹ wọn. A rí àwọn ọba tó sọ wípé ó ti lè sọ̀rọ̀ jù, ó lágídí jù, torí agídí tó nítorí tó tí ọmọ Adéyẹmọ fi jáde síta, torí pé bóyá Yorùbá ti sọ wípé tó bá lè dìde tó gbà wá, $20 billion la máa fún ẹ. Báwa ni pé owó tí Yorùbá fẹ́ mú, torí ẹ̀ ló fi rán eégún mọ́, ló fi ṣe kankankankan. Owó tó ọmọ Adéyẹmọ fẹ́ gbà, torí ẹ̀ ló fi jáde síta. Kò sọmọ Yorùbá kan tó sọ wípé Sunday Ìgbòho jáde torí pé ó ní òun máa gbowó ọ̀ assign contract fún. Ó rí wípé ìran mi, ìyá mi nàná àwẹ̀lé ẹ̀kọ́ ọjọ́ mẹ́ta mà, ó rí pé ìran mi ní Yorùbá. Bàbá yẹn sọ wípé tí n bá pè é, bàbá Èkìtì, kí ló ṣe yín lòun mà ní kàtà ẹjọ́ lọ́wọ́ nǹkan lọ, ẹjọ́ wà nǹkan lọ níbẹ̀ nẹ̀ tó wà yẹ. Ó ní ohun kan tó ń pè ní ẹ̀mí ìkó ìran rẹ̀ mọ́ra tí ò fẹ́ kí ìwọ̀sí kan ó ta lé ìran rẹ̀. Adẹ̀dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, bífọ̀ kó tó jẹ́ Yorùbá Nation làwọn tó mọ̀ dáadáa ti ń sọ̀rọ̀ pé Sunday Adéyẹmọ yìí ṣe èèyàn bẹ́ẹ̀, Sunday Adéyẹmọ yìí ṣe èèyàn bẹ́ẹ̀, Sunday Adéyẹmọ yìí ṣe èèyàn bẹ́ẹ̀, Sunday Adéyẹmọ yìí ṣe èèyàn bẹ́ẹ̀. Kí ló ṣe? Kí ló ṣe? Ẹnìyàn ní àókọ̀yàn jẹ ẹni àní Sunday Ìgbòho ló jẹ́ kí n nílé lórí. Sunday àní Sunday Ìgbòho ló gba ẹ̀tọ́ mi fún mi nígbà tó ń gba ẹ̀tọ́ mi lọ́wọ́ mi. Ìyẹn ni pé ó mọ rírì nǹkan pè ní ìran. Ọmọ Adéyẹmọ mọ̀ wípé ènìyàn láṣọ iyì ènìyàn. Ó mọ̀ wípé ẹni bá ti lénìyàn, ó ní ohun gbogbo. Ó mọ̀ wípé ẹni bá tara alé rẹ̀ lọ́pọ̀ kò ní rí rà ní ọ̀wọ́n. Sunday Ìgbòho jáde, ọmọ Adéyẹmọ jáde fún ọjọ́ ọ̀la Yorùbá, pé ìyà tá à ń jẹ lọ́wọ́ àwọn Fúlàní ó tó gbẹ́, pé ìṣekúpani lọ́tún, ìṣekúpani lósì lọ́wọ́ Fúlàní ó tó gẹ́. Kí ló dé tí àwọn ọba wa wá káwọ́ gbéra? Kí ló dé tí àwọn àgbààgbà ilẹ̀ Yorùbá wá káwọ́ gbéra? Kí ló dé tó fi jẹ́ wípé olóore Yorùbá ní Nàìjíríà máa fi gígùn lójú tẹ̀dẹ̀ máa máa wòran? Ṣó dìgbà tó bá kàn yín kẹ́ tó mọ̀ wípé ìyà lọ́mọ Yorùbá ń jẹ nínú Nàìjíríà? Ọ̀pọ̀lọpọ̀ nínú yín mọ̀, ọ̀pọ̀lọpọ̀ nínú yín mọ̀, ọ̀pọ̀lọpọ̀ nínú yín mọ̀ pé ń tà ń là kọjá ohun tó léwu ni. Ọ̀pọ̀lọpọ̀ nínú yín mọ̀, ọ̀pọ̀lọpọ̀ nínú yín mọ̀, torí pé ẹ lórí ọ̀fẹ́ láti kó àwọn ọmọ yín kúrò ńlé. Ọ̀pọ̀lọpọ̀ yín nínú yín mọ̀ lẹ fi ń hùwà bíi àfòmọ́, pé bí àfòmọ́ bá lè ba èrè oko jẹ́ kò kàn yín. Ẹ̀yin gan mọ̀ wípé a fi àfòmọ́ ìwé àwọn Fúlàní, torí pé nígbà tí wọn ò tí ì darapọ̀ mọ́ Yorùbá, ayé Yorùbá ní ojú. Nígbà tí wọn ò tí ì darapọ̀ mọ́, tí wọn ò tí ì kó wa papọ̀ mọ́ra wọn, ìran Yorùbá ń tẹ̀síwájú. A lè róhun méjì tàbí mẹ́ta tọ́ka sí pé nǹkan báyìí la gbé ṣe lọ́dún yìí, nǹkan báyìí la gbé ṣe lọ́dún yìí, nǹkan báyìí la gbé ṣe lọ́dún yìí. Nígbà láti 1999 tí wọ́n ti bẹ̀rẹ̀ ilé tó bẹ̀rẹ̀ yìí, kí ni achievement tàbí kí ni àṣejèrè tàbí kí ni Yorùbá lè tọ́ka sí pé a ṣe láṣeyọrí? Ṣùgbọ́n a lè ka iye ọmọ Yorùbá láti 1999 tí Nàìjíríà ti pa. A lè ka iye ọmọ Yorùbá tó jẹ́ pé since 1999, ẹni tó ti ta lé bàbá ẹ̀ tó ti fi sá lọ sí London, ẹni tó ta lé bàbá ẹ̀ tó ti fi sá lọ sí Ghana, ní Ghana níbẹ̀ yẹn, Ghana tó wá ń ṣe àtìpó lọ́dọ̀ wa tẹ́lẹ̀, Yorùbá lókù tó ń ṣe àtìpó ní Ghana.
Torí pé a ti gba àfòmọ́ láàyè, àfòmọ́ yẹn ti wá dominate gbogbo ohun tó yẹ kí ìran Yorùbá máa fi ṣe ọrọ̀. A ti gba àtìpó láàyè, àtìpó yẹn ló wá ṣe adarí gbogbo ohun tó jẹ́ ìpín wa. Ṣùgbọ́n àfòmọ́ eléyìí tó wà lọ́wọ́ mi lánàá, ó ṣògo, ó ń fi ògo ológo ń ṣe ògo, ó ń gbà yọ̀tọ̀. Mo fi ewé ẹ̀wọ̀n yín lánàá, bí ewé yẹn ṣe tóbi, ewé ò ló ti rọ̀ yìí, torí àti gbà á, àti gbé kúrò níbi tí tó ti ń lo ògo ológo. Bí Fúlàní ṣe ń lo ògo wa lọ́wọ́. Ọ̀pọ̀lọpọ̀ pásítọ̀ ló pè mí, ẹ ìwọ́dẹ̀ ń pera ẹ, wàá dẹ̀ máa pera ẹ ní evangelist. Mo ní ẹ sáà, ẹ̀ṣẹ̀ wo ni mo ṣẹ̀ sà? Ṣé ó yẹ kí n máa sọ wípé deliverance kọ́ lọ̀rọ̀ wa, kọ́ lọ̀rọ̀ wa kàn? Deliverance ni mo ní, mo tún repeat ẹ̀ sà, deliverance ṣọ́ọ̀ṣì kọ́ lọ̀rọ̀ wa kàn. Hàǹtú tó ń wọ̀n fún wa kọ́ ni ọ̀rọ̀ wa kàn. Ogun tó ń jà wá, ọ̀tọ̀ lógun àìrí tẹ́lẹ̀ máa fi ẹ̀mí wá kiri, ọ̀tọ̀ ní ogun àìrí. Bàbá mi ambassador, yóò dáa fún yín, ojú òní tì yín. Ọ̀tọ̀ ní ogun àìrí tí ènìyàn lè máa fi ẹ̀mí wá kiri, ṣùgbọ́n ogun tí ènìyàn bá ti rí, wàá gbé ìgbésẹ̀ kógun yẹn má bàa borí èèyàn ni. Ogun tó ń ja Yorùbá lọ́wọ́lọ́wọ́lọ́wọ́lọ́wọ́ kì í ṣe ogun tá a lè máa gbé lọ sí ní ṣọ́ọ̀ṣì. Nígbà ayé Babangida ní 89, odidi ọjọ́ 7, agbàdúrà ọjọ́ 7 tán, ẹ̀rọ Olúwa dá ògo Nàìjíríà padà. Àdúrà tá a bá ti gbàdúrà tán, wọn àwọn tí ẹrú kó Òṣòdì náà máa kó fáwa yọ́yọ́ evangelist àádámú. Tó bá tún dalẹ́, ó yá Olúwa mọ́, mo wá gbẹ bóyá òun tẹ̀ ní ò jẹ́ kí n lára lára mọ́. Agbàdúrà fún Nàìjíríà, ògo yẹn ń bú jáde. Bẹ́ẹ̀ ni Babangida ń sanra, ọmọ ìjọ ń rù. Bẹ́ẹ̀ ni Babangida ń sanra, torí ògo ti wà ní ilẹ̀ Yorùbá already. Ohun tí ò jẹ́ kí a rí ògo yẹn lò, àwọn àgbààgbà ilẹ̀ Yorùbá rí. Tó bá jẹ́ wípé ògo lélẹ́yìí, ó yẹ kí ògo yìí ti bú yọ. À ń gbọ́ pé ọmọ ológo rèé, à ń gbọ́ pé ọmọ ológo rèé. Bàbá lọ sígbà wọn ní ọmọ ológo lọmọ yìí o. Tábà lọ sẹ́yìn, ọmọ ológo rèé o. Ẹni tó ẹni òpó tó so ìdílé yín mú rèé o, ẹ mú dáadáa o. Òpó tó máa gbé ìdílé yín rèé, ẹ mú dáadáa o. Ọmọ yẹ ò dẹ̀ rí ògo lẹ̀ o, á dẹ̀ rí ogún. Ọmọdé ń dán láwọ̀. Àwọn kan wà lára kò mọ̀ ìyá ni wọ́n á máa tóbi lọ nínú ìyá ni. Irú ẹ̀yin mo ní sà, irú àwọn yẹn la lè fi spiritual pé a fẹ́ mọ̀ di ogun tó jà yìí. Ṣùgbọ́n ogun tó ń ja Yorùbá lọ́wọ́lọ́wọ́, ogun tá a fojú rí ni, physical ogun leléyìí. A ti gbàdúrà k'Olúwa kó fi àṣírí ogun tó ja Yorùbá hàn. Olúwa dẹ̀ ti fi àṣírí ogun yẹn hàn wá. Mo ní sà, I'm still repeating it. Deliverance kọ́ leléyìí, àwa la máa gbégbèsè. Nígbà tí àgbẹ̀ tó bá wà lóko, àgbẹ̀ hánrán, àwa tá a jọ mọ àgbẹ̀ tó bá wà lóko, tí ẹ rí àfòmọ́ lórí igi obì yín, tí ẹ rí àfòmọ́ lórí igi kòkó yín, tí kòkó ò bá so nígbà tọdún bá kádùn, bí àwọn ẹgbẹ́ yín ṣe ń jèrè lóko, tẹ́ ẹ rèrè jẹtẹ ní ọ̀tá ilé yín, ọ̀tá bàbá kan ló ṣe yín, ẹ̀yin fúnra yín lẹ ṣe ra yín, torí ẹ ti rí ogun tó ń jà yín, ẹ gbójú kúrò mẹ́ni. Bọ́lọ́run bá ti fọ̀tá ẹni wọn ní, ènìyàn máa gbégbèsè ni. Wàá gbégbèsè, tó o bá gbé ìgbésẹ̀, ọ̀tá yẹn máa pààyàn. Gbára tí àgbẹ̀ bá ti rí àfọ̀mọ́ lóko pé ẹ́ mo sọ ìtàn kan lánàá, ó di àti ṣe odidi oṣù kan nígbà tí ọlídé gbọ́rọ́ sì máa ń wà, a ti ṣe bí oṣù kan ààbọ̀ lóko. Tó bá ti dọ̀la tá a bá fẹ́ padà sí ìlú, inú wa máa dùn ní. Lóòótọ́ ayé àgbẹ̀, ayé àjẹrọ̀run ni. Bí.